Kí ló dé tó jẹ́ wípé àwọn olóṣèlú wa, wọ́n ń politicize security ilẹ̀ Yorùbá, South West? Ẹ má jẹ́ ká tanra wa o, wọ́n ti ti politics bọ́ kínní yìí o. Now, mo ní àwọn fọ́nrán mẹ́ta kan bí tí àlàyé tí mo fẹ́ ṣe tí ó fi yí ẹ̀yin èèyàn wa. Now, tẹ́ ẹ̀ bá gbàgbé gbàrà tí wọ́n jí àwọn ọmọ ilé ìwé lóríire àtàwọn olùkọ́ wọn, I could remember Olóyè Sunday Igboho jáde ńgbà yẹn wípé he wants to go, pé àwọn kan gbà wọ́n láàyè, pé àwọn fẹ́ lọ láti wọnú igbó lọ bá àwọn tó jí àwọn ọmọ yìí. But èyí èèyàn, tẹ́ bá rántí fídíò yẹn, ẹ máa rí pé olóyè pèdè kan pé ìjọba àpapọ̀ ti gbà wọ́n láàyè, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ò gbà wọ́n láàyè. Now, the same ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí, ẹ wá wo fọ́nrán yìí. Ó ṣeé ṣe kẹ́yìn èèyàn kẹ́ ẹ ti rí fọ́nrán yìí. Ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí. Ṣé ẹrọ́kùnrin tẹ̀ ń wò yìí kò ì kú o. Àwọn Fúlàní bandit ajínigbé, àwọn náà jí man yìí gbé. Wọ́n dẹ̀ so, wọ́n so lọ́wọ́, so lẹ́sẹ̀, wọ́n so mọ́gi láàyè. Ọpẹ́lọpẹ́ àwọn ọlọ́dẹ tí wọ́n rìn bá man yìí nínú igbó ni wọ́n rescue ẹ̀. Ìyẹn ìkan. Now, ẹ tún wo fọ́nrán eléyìí. Mo ṣe máa yànnà náà dáadáa fẹ́ yẹn wá o. Ìlú Òṣogbo leléyìí, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ọ̀ṣun leléyìí. Ẹ wọ àwọn tí wọ́n mú yìí, àwọn Fúlàní yìí náà ni. Mo ti ṣètò pé gbogbo àwọn settlement burúkú tí wọ́n kọ́ káàkiri ní gbogbo ìpínlẹ̀ ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká wó gbogbo ẹ̀ dànù. Iṣẹ́ ibi ni wọ́n fi ń ṣe. Now, mo máa hàn mútu fídíò eléyìí náà tẹ́gbọ̀n tó ń sọ. Ìyẹn nìkan tún wá kọ́, ẹ tún wá wò ìlú kan náà nípínlẹ̀ Kwara. Ah, ẹ rí i pé mò ń pariwo, ṣé ṣèjọba wà ń Kwara sáá? Ṣé gómìnà ń bẹ ń Kwara? Èmi ò gbàgbọ́ pé gómìnà ń bẹ ń Kwara o. Odidi ìlú kan ló ti tú tán yìí kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá send àwọn ọlọ́pàá lọ́bẹ̀. Àtọba, àtọmọdé, àtàgbà, everybody ti fìlú lẹ̀. Òun làwọn ọlọ́pàá ń ṣe fídíò tẹ́ ń wò yìí. Ẹ rí i pé security wa now, ó níbi tí mò ń lọ lọ́rọ̀ Olóyè Ìgbòho. Àwọn òótọ́ ọ̀rọ̀ pẹ̀lú àwọn àṣírí kan ń bẹ tí mo fẹ́ fi hàn yín èèyàn wa. Ètò eléyìí kì í ṣe nǹkan tó máa pẹ́, ṣùgbọ́n màá fẹ́ kẹ́ ẹ bá mi pín kó bọ́ sí gbòòrò gbogbo ayé pátákó kan àwọn èèyàn láà. Ibi tí ọ̀rọ̀ ètò ààbò wa dé báyìí nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á mú politics kúrò ńbẹ̀. Ẹni tó bá lè ṣe é, ẹ jẹ́ á gbélé wọn lọ́wọ́ kí wọ́n ṣe é, kí wọ́n lé àwọn ẹranko ikú ònú igbó wa. Ibi tọ́rọ̀ dẹ̀ dé dúró nìyẹn. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo ibi tí ẹ ti ń wò wá. Ẹ̀yin èèyàn wa lágbolé àràbà, mo kí gbogbo yín. Bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa ọmọ ọdún. Àdúrà mi fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àtọ́jú tó tá ẹ̀ṣẹ̀ ń wò wá ni wípé ẹ ní lùgbàdì Nàìjíríà o, ẹ ní kan wàhálà Nàìjíríà o láṣẹ Èdùmàrè. Àwọn tó sì ti kan wàhálà Nàìjíríà, tí wọ́n ti lùgbàdì Nàìjíríà, tó jẹ́ pé ìmí ń bẹ láhàámọ́nú wọn, Ọlọ́run tó lágbára lórí ohun gbogbo á bá wa tú wọn sílẹ̀, pàápàá jùlọ àwọn ọmọ iléèwé wa. Ó ti pé 35 days lénìí, 35 days táwọn èèyàn wọ̀nyí ti wà nù gbó, àwọn ọmọ ọdún 2, ọdún 3. Ìjọba wa wá síta, wọ́n á sọ story lónìí, wọ́n á sọ story lọ́la. Kí là ń wò tó fi di time yẹn? Ẹ̀yin èèyàn, màá tún yànnàná àwọn nǹkan kan. Ẹ bá ń pé gbogbo àwọn èèyàn wa kí wọ́n wọlé. Now, mi ní jẹ́ kí ètò yìí kó pẹ́ jù, mi sì ní jẹ́ ó gùn jù. Mo kàn fẹ́ pàkíyèsí wa sáwọn nǹkan kan ni. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Olóyè Sunday Igboho. Whether we like it or not, àfi tá a bá ń ṣeré lókù, Olóyè Sunday Igboho ò kéré o nínú ayé, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá. A ti rí àwọn ìgbésẹ̀ kan tó lóyè Sunday Igboho ti gbé nílẹ̀ Yorùbá tó so èso rere. Ẹ get ìgbà tí wàhálà Òkè Ògùn pọ̀ ńgbà yẹn náà, bíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe dákẹ́ náà rí táàrí omira táàrẹ́ jẹ́ tí wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lókè Ògùn, kó tó di pé ìṣẹ̀lẹ̀ wá prompt olóyè pé ah, sáwà máa wòran táwọn àtọ̀húnrìn wa Fúlàní yìí tí wọ́n máa pa àwọn èèyàn wa ni. Ntọ́mọ́lóyè dìde ńgbà yẹn nìyẹn wípé no, a gbọ́dọ̀ lajúlẹ̀ kí wọ́n máa fi tipátipá bá wọn ìyá wa, àwọn ọmọge wa lò pọ̀, kí wọ́n máa jí wọn gbé, kí wọ́n máa gba ransom. Ntọ́lóyè fi dìde ńgbà yẹn nìyẹn. A dẹ̀ rí pé olóyè gbé àwọn ìgbésẹ̀ kan. Ara àwọn ìlú tí wọ́n gbé ìgbésẹ̀ lé nígbà yẹn ní gangan tí wọ́n ti lé gbogbo àwọn ẹranko ikú o, kó tó di pé agbègbè yẹn nísinmi. Àwọn ìlú kan náà ń bẹ nípínlẹ̀ Ògùn tó lóyè Ìgbòho lọ Kó tó di pé gbogbo àwọn agbègbè yẹn náà ṣe kíni, ó nísinmi, kó tó wá di pé ìjọba Muhammadu Buhari wọ́n wojú mọ́ Olóyè Sunday Igboho tí wọ́n fi lọ ká mọ́lé pẹ̀lú àwọn ọmọ ogun kọ́lọ́n tó kó yọ lọ́dún náà lọ́hùn. Now, ibi tí mo wá lọ rèé. Ẹ̀yin ẹ wo fọ́nrán tẹ̀ ń wò yìí, ẹ wo fọ́nrán ọkùnrin tí wọ́n dè mọ́gi. Àwọn bandit Fúlàní ni o, àwọn ni wọ́n jí gbé tí wọ́n dè mọ́gi. Ẹ rí wípé kódà àwọn èèyàn ọlọ́dẹ tí wọ́n kàn bá pàdé nú gbó, wọ́n wá ń béèrè lọ́wọ́ ẹ̀, àwọn wo ló dé ẹ̀ mọ́ bí? Ó ń ṣàlàyé fún wọn. Ṣàgbàlagbà ni wọ́n àbọ̀mọ kéékèèké? Ó ń ṣàlàyé fún irú èèyàn tí wọ́n jẹ́. Ó wàá lè pariwo, òun pariwo, òun ò rí èèyàn ni. Ọlọ́run ló mọ iye hours tí wọ́n ti dé máa yẹ. Tí ì bá sọ pé lọ pé Ọlọ́run tó fàwọn èèyàn yẹn tó fi ṣe kòǹgẹ́ máa yìí, wọ́n á kàn ní máa yẹn pokùnso ni, láì ní mọ̀ páwọn Fúlàní burúkú yìí, bandit burúkú, àwọn ọ̀daràn yìí ló dé máa yẹn mọ́ bẹ́ẹ̀. Ẹ rí i pé máa yẹn gan ti weak now. Ibo ni mò ń lọ? Tá a bá fẹ́ rí ètò ààbò.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Ó lẹ Yorùbá ṣe, ẹ má jẹ́ àtanra wa. Ṣẹ́rí gbogbo àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n ní wọ́n dálẹ̀, Àmọ̀tẹ́kùn ń ṣiṣẹ́ o, mi ò ní wọ́n ń ṣiṣẹ́ o, ṣùgbọ́n sáwọn Àmọ̀tẹ́kùn ní akáàkì Yorùbá? Because tẹ́ bá lọ wọnú àwọn Àmọ̀tẹ́kùn yẹn, àwọn ọmọ graduate mi tó ṣẹ̀ṣẹ̀ jáde ló wà ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò lájẹ, wọn ní àjẹ, wọn lájẹ sára. Why tá a ṣe involve ká employ àwọn ọlọ́dẹ tí wọ́n mọ gbogbo tẹ̀rín inú igbó wa? Ibi tọ́rọ̀ Olóyè Sunday Igboho ti kọ́ mi nìyẹn o. Yes, torí a rí àwọn antecedent nǹkan tó lóye ti ṣe ń gbà yẹn. Òun gan dúró bí ọmọ ogun ni, kì í ṣe pé tí àwọn èèyàn kan pé ẹ̀yin ẹ lọ́bẹ̀, ó gbá front, àwọn yòókù dẹ̀ tẹ̀lé. Now, ẹ wo man tí wọ́n dè mọ́gì ìpínlẹ̀ Ọ̀yọ́ náà ní tá à ń sọ yìí o. Why tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ̀sẹ̀ jẹ́ àgbé politics tì? Olóyè Ìgbòho lè ti lè join APC, ìyẹn ò kàn mí. Ní tó bá wo oníkálukú ló lè, oníkálukú ló ní freedom àti ṣe tó wù. Ṣùgbọ́n why tá a fi prioritize lórí ọ̀rọ̀ ètò ààbò lẹ́wà, ká gbé politics tì? Olóyè Ìgbòho rèé, ó lóun ṣetán láti wọnú igbó, òun láwọn ọmọ tó pọ̀. Why tíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tẹ́ ẹ̀ ṣe gbé politics tì sẹ́gbẹ́ kan, kẹ́ ẹ secure ìpínlẹ̀ yín, kẹ́ ẹ jẹ́ kí ẹ̀mí àti dúkìá àwọn ọmọ ìpínlẹ̀ yín kó wà secure? Ẹ já gbé ego tì sẹ́gbẹ́ kan, ẹ já gbé politics tì sẹ́gbẹ́ kan. Bólóyè Ìgbòho bá lóun ṣe APC, kó máa kò kàn mí. Olóyè ló máa ń torí tóun fi ń ṣe APC, yẹn ò kan èmi. Ṣùgbọ́n why tá a fi make use of Olóyè Ìgbòho now? 35 days lónìí, àwọn ọmọléèwé ọmọ ọdún 2, 3, 4 tí wọ́n jí gbé lórí ire. Ìgbòho fẹnu ara ẹ̀ sọ gbogbo ayé lórí fọ́nrán yẹn wípé òun ready láti lọ nú igbó. Ó ní ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn gba òun láàyè láti lọ. Now, àìmọye àwọn èèyàn tó ń bẹ nínú igbó táwọn ẹranko yìí ti jí gbé, àìmọye àwọn èèyàn tí wọ́n ń torment lójoojúmọ́, ìyẹn àwọn bandits. Whether you like it or not, wọ́n pọ̀. Kódà tá a bá sọ pé ibi tó fẹ́ pọ̀ jù sí nílẹ̀ Yorùbá, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni o. Àfi tá a bá ń tanra wa lókù, torí àwọn igbó ńláńlá, park ńláńlá tí ń bẹ nípínlẹ̀ Ọ̀yọ́ ó pọ̀, ọ̀nà dẹ̀ jìn, ó dẹ̀ já láti ìpínlẹ̀ kan sí ìpínlẹ̀ kan.
Automatically, ó easy fáwọn ẹranko yìí láti máa cross from one state to another, láti máa gbàbẹ̀ wọ ìpínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ náà ní ti gbẹ́tì nǹkan nǹkan yẹn. Why tíjọba ò ṣe engage olóyè Ìgbòho? Ṣebí láti dáàbò bo aráàlú ni? Ṣebí láti lé àwọn ẹni bíi àwọn agbésùnmọ̀mí yìí, àwọn ọ̀daràn yìí, ṣebí láti lé wọn kúrò nùgbó ni? Ṣebí ká achieve kárí result ni? Ẹ̀yin èèyàn, bóyá mo make sense, bóyá ọ̀rọ̀ mi ò make sense, èrò ọkàn yín mo fẹ́ kẹ́ ẹ máa fi sábàlá àríwísí wa. Àbí ṣé bá ṣe máa wòran rèé? Now, tọ́lọ́hún ò bá fà wọ́n lọ́dẹ̀ yìí ṣe gàrí tíra máa yìí báyìí, bí ò bá ṣe kú dànù nìyẹn o. Now, tòótọ́ níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n involve àwọn Àmọ̀tẹ́kùn, but Àmọ̀tẹ́kùn mélòó gan ni wọ́n ní nípínlẹ̀ Ọ̀yọ́? Àwọn Àmọ̀tẹ́kùn tí wọ́n sì ní nípínlẹ̀ Ọ̀yọ́, mélòó nu wọn ló lákàkì? Mélòó nu wọn ló lájẹsára láti gbéná wojú wọn? Now, mò ń sọ̀rọ̀, ẹ wo Enugu, Enugu, bóyá àwọn forest guard wọn tí wọ́n launch ń jò ní. Ẹ wo orin ńláńlá tí wọ́n kó lé wọn lọ́wọ́. Ẹ lọ wo Agunechemba Security tí Governor Anambra Soludo tó dálẹ̀. Ẹ lọ wo ohun táwọn guys yẹn náà ń gbé. Ó ṣe wá jẹ́lẹ̀ Yorùbá nìkan làwọn ti ń pariwo pé wọ́n ní ká má gbé àwọn irin ńláńlá fáwọn Àmọ̀tẹ́kùn, páwọn ìbọn pẹyẹpẹyẹ ní ká máa lò. Why are we deceiving ourselves? Why tá a gbé ọ̀rọ̀ òṣèlú tì? Ìpínlẹ̀ Ondo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Now, ẹ tún wo tìpínlẹ̀ Ọ̀ṣun náà, ẹ wo tìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn eléyìí ọpẹ́lọpẹ́. Now, fọ́nrán yìí, ẹni tó jẹ́ ọ̀gá ọlọ́pàá sọ̀rọ̀ ńbẹ̀. Ó ní n táwọn fi ráwọn ẹranko yìí náà mú pẹ̀lú àjọṣepọ̀ àwọn vigilante, àwọn ọlọ́dẹ ìbílẹ̀. Automatically, tá a bá máa ráàyè sí kí ọlẹ̀ wa, tá a máa borí àwọn ẹranko yìí, a ní ìdí àwọn èèyàn wa o. Ọlọ́pàá nìkan ò lè ṣe o, army nìkan ò lè ṣe o. Àwọn tá a nílò gangan yìí, tẹ́mi fẹ́ kí ìjọba ìpínlẹ̀ kí wọ́n involve lórí ọ̀rọ̀ yìí ni wípé gbogbo àwọn ọlọ́dẹ yẹn, wọ́n lákàkí, ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan la. Ilẹ̀ Yorùbá la wa. Wáyé tá a ṣe involve àwọn tó mọ tẹ̀rín gbogbo inú igbó yẹn? Ìgbòho ń bẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn alágbára míì náà ń bẹ tá a gbọ́ orúkọ wọn. Wáyé tíjọba ò ṣe pé ìpàdé gbogbo wọn? Àwọn OPC náà ń bẹ. Wáyé tíjọba ò ṣe pé gbogbo wọn papọ̀, káwo bá a ṣe fẹ́ sì kí ọlẹ̀ wa, tó jẹ́ pé gbogbo ẹ̀ politics la fi ń ṣe, tó jẹ́ pé politics la fi ń ṣe? Ṣé politics ló fẹ́ dáàbò bò wá? Now, ẹ̀yin ẹ wò ìpínlẹ̀ Kwara. Ẹ wo adúrú program tí mo ṣe láyé lórí ìpínlẹ̀ Kwara wípé wọ́n ti ń sọ ìpínlẹ̀ Kwara di bọ̀nú bọ̀ technically. Now, ẹ wo ohun tó ṣẹlẹ̀ ń sìn. Ọwá Onírèrè nípínlẹ̀ Kwara, everybody, gbogbo àtọba àtìjòyè, àtọkùnrin àtobìnrin, ìlú yẹn ti dahoro. Everybody ti pack ẹrù wọn, wọ́n ti kó lù ú. Ṣé bẹ́ẹ̀ rí àwọn ọlọ́pàá tí wọ́n kó lọ bẹ̀, àwọn mopo àtàwọn ẹ̀ṣọ́ aláàbò lóríṣiríṣi tí wọ́n kó lọ bẹ̀ rèé? Níbi tí wọ́n ti ń patrol káàkiri ni wọ́n délùú yẹn làwọn ọlọ́pàá òun fún fọ́nrán yẹn lẹ́wọ̀ tó ń lọ yìí. Làwọn ọlọ́pàá yẹn ti sọ pé Ọwá Onírè làwọn wà yìí onípínlẹ̀ Kwara. Wọ́n lọ sáàfin, wọ́n lọ gbogbo ẹ̀, wọ́n sọ gbogbo ẹ̀, kò sí ẹyẹ. The only thing tẹ́ ẹ lè rí ìlú yẹn tó kù ń bẹ̀ ó làwọn ewúrẹ́. Àwọn wo ló lé wọn bẹ̀? Àwọn Fúlàní bandit. Ìjọba dẹ̀ tó bá dẹ̀ wá yá wọn á ná ní governor ní Kwara, wọn á níjọba ń bẹ ní Kwara. Ṣé Ìlọrin nìkan ni governor jẹ governor lé lórí ni? No, ẹ bá mi bí ìjọba ìpínlẹ̀ Kwara, ṣé Ìlọrin nìkan ni wọ́n jẹ governor lé lórí ni? Ìfẹ́lódùn is not part of Kwara. Ṣé kì í ṣe tán ń wí náà ló padà ń ṣẹlẹ̀ yìí? Ẹ lọ wo gbogbo Ìfẹ́lódùn, majority gbogbo òlù tí ń bẹ ń bẹ̀ yẹn ti tú. Ìjọba ẹni tó dẹ̀ pé rẹ̀ ń governor ní Kwara kò dẹ̀ rí nǹkan kan ṣe sí i. Wọ́n dẹ̀ dákẹ́ bí ìgbà tó jẹ́ pé everything is normal in Kwara State. Tẹ́ bá wo gbogbo ibi tó jẹ́ àwọn ìlú ìṣẹ̀ǹbáyé Yorùbá, ibi tó bá wù yín kẹ́ times ọ̀rọ̀ yìí sí, òótọ́ ọ̀rọ̀, everybody mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yìí. Ibi tí ó jẹ́ ibi táwọn Yorùbá dominate, àwọn ìlú ìṣẹ̀ǹbáyé Yorùbá gbogbo tó wà nípínlẹ̀ Kwara, gbogbo àwọn ìlú yẹn ló ti fẹ́ẹ̀ tú tán. Ẹ̀dẹ̀ níjọba ń bẹ ń Kwara, ẹ̀dẹ̀ ní gómìnà ń bẹ ń Kwara. Now, ṣé Ìlọrin nìkan ni governor Kwara jẹ governor lé lórí ni? Sáwọn Ìfẹ́lódùn, gbogbo àwọn Ìgbómìnà land, sáwọn yẹn ò ń ṣèpínlẹ̀ Kwara ni? Ẹ bá mi bí governor Kwara kán wá dá wa lóhùn. Ọwá Onírèrè, thank God, ẹnìkan kúkọ́ ló lọ́nu wa, àwọn ọlọ́pàá náà ló lọ bẹ̀. Òun lẹ́rí lẹ́ṣọ́ yìí, fọ́nrán yẹn lẹ́ wò tó ń lọ yìí.
Now, kí leléyìí ń sọ fún wa? Gómìnà Adémọ́lá Adélékè, kí leléyìí ń sọ? Gómìnà ìpínlẹ̀ Ògùn, kí leléyìí ń sọ fún wa? Gómìnà ìpínlẹ̀ Èkìtì, gómìnà Oǹdó, ìpínlẹ̀ Èkó, kí leléyìí ń sọ fún wa? Ó ń sọ fún wa wípé ká gbáradì, ẹ jẹ́ á lo àwọn èèyàn wa nílé wa. Àwọn ló lè secure wa o. Àwọn ẹranko ìpọ̀ nù gbó wa o, àfi tá a bá ń tanra wa. Ẹ̀yin ẹ̀ wò ó sìn, lọ́jọ́ Sátidé ń sìn, wọ́n ti ń múra, wọ́n ti ń sá kiri, wọ́n fẹ́ dìbò nípínlẹ̀ Èkìtì. Wọ́n rí nǹkan kan rò mọ́ nípínlẹ̀ Èkìtì. Gómìnà Oyèbánjí, àwọn ò rí nǹkan kan rò mọ́ ń sìn. Àwọn tí wọ́n ti jí kó ní Ẹ̀dá Oníyọ̀, tẹ́ bá wo tí wọ́n yẹn ń sìn, ó ti lé ní 2 months. Àwọn ọmọ kéékèèké mẹ́mbẹ́ o, àwọn arúgbó, àwọn àgbàlagbà tó jẹ́ pé ìmíì gan kò lè dárìn, bóyá orí ọ̀kadà náà gbé sí tí wọ́n fi ráyè gbé wọn lọ. Àwọn sì wà lọ́gbà àwọn ajínigbé dọ̀la. Gómìnà Oyèbánjí ìpínlẹ̀ Èkìtì ò rí nǹkan kan ṣe sí i. The only thing tí wọ́n rírò báyìí ni wípé wọ́n fẹ́ wọlé second tenure. Àwọn tẹ̀dẹ̀ lẹ fẹ́ ṣèjọba lé lórí, àwọn ni wọ́n wà lọ́gbà ajínigbé yìí tẹ́ ẹ̀ rí nǹkan kan ṣe sí i. Now, ṣé fi aráàlú lẹ wá ní àbí fi ara yín? Ẹ̀dá Oníyọ̀ CAC tí wọ́n ti wọ́n pààyàn ń bẹ̀, tẹ̀yìn èèyàn tẹ́ ẹ̀ bá gbàgbé, àwọn èèyàn yẹn sì wà ń bẹ̀ dọ̀la, wọn tí ì rí wọn gbàálẹ̀ lẹ́dàá Oníyọ̀ nílé méje local government nípínlẹ̀ Èkìtì. Ṣé ti Kwara ní ká sọ ni? Ti Kwara yẹn kàn tiẹ̀ ló worst jù. Àwọn tó kó ní Kàámà, 176 people, mo ti sọ̀rọ̀ several times lórí ẹ̀. Àwọn èèyàn náà ń bẹ ní ọgbà àwọn Boko Haram, níbi táwọn èèyàn tó worst dé tí wọ́n ṣe tí wọ́n dé, wọ́n láwọn ti kọ́ wọn Kùránì, àwọn fẹ́ ṣe graduation fáwọn 100 láàrin wọn, àwọn ti kọ́ wọn lẹ́sìn, wọ́n ti gbàgbọ́ yí ẹ̀sìn. Wọ́n wá pa àwọn ẹbí wọn wípé ẹ̀yin ẹbí ẹ wá o, àwọn èèyàn yín, àwọn fẹ́ ṣe graduation Kùránì fún wọn o. Tó bá dọjọ́ iwájú, táwọn bá fẹ́ ṣe negotiation, táwọn bá ready láti release wọn, pé àwọn ẹbí, owó graduation yẹn wọ́n máa san o. Àwọn tí wọ́n jí kó lóríire, gómìnà Mákindé, wọ́n sì wà ń bẹ̀ o. Gbogbo ìlérí tẹ́ jáde síta tẹ́ ń sọ̀rọ̀, èmi ò lẹ́ẹ̀ sọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́sọ, ṣùgbọ́n tá a bá ti ra àwọn èèyàn wọ̀nyí, kò tí ì nítumọ̀ lọ́dọ̀ tèmi àti lọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa, pàápàá jùlọ àwọn ẹbí tí wọ́n kó àwọn èèyàn wọn lọ. Torí tí irúwa ẹ̀ bá dákẹ́ ńsẹ̀ tá a sọ̀rọ̀, tá a la mọ̀ tí ó kàn lọ́la. Politics everybody náà ń sá káàkiri ń sìn. Àwọn ẹ̀mí tó wà nínú ewu wọn ríro. Ẹ wo tìpínlẹ̀ Ọ̀ṣun, ẹ wo àwọn ẹranko yẹn, ó lẹ̀ ń wò yìí. Ṣé bá ṣe wá mọ́ ba lọ lélẹ̀? Kí wá láǹfààní politics? Kí láǹfààní ìbò tá à ń dì? Kí láǹfààní ìbò tá à ń dì? Kí ni essence ìbò tá à ń dì? Ìlú òdùn, ìgboro rẹ́rìn. Let's just be sincere with ourselves. Kí ló dùn? Kí ló múnú aráàlú dùn? Kò sí ìròyìn gidi láyé mọ́. Ìròyìn pé wọ́n pààyàn, wọ́n jíyàn gbé, ìròyìn tá a dẹ̀ ń gbọ́ nìyẹn. Kí wọ́n tẹ̀ sí alóàkù. Náà gbogbo ọ̀rọ̀ tá à ń sọ yìí ń sìn, inú ò mọ bí àwọn kan, inú kan lè mọ bí yín. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ntí ní òun fi dùn ní pé gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá pátápátá ló fún lẹ́rìí ọkàn. Ẹ̀rí ọkàn yín ó mọ sọ fún yín pé òótọ́ ọ̀rọ̀ dẹ̀ ní bọ̀bọ́ yìí dẹ̀ ń sọ o, òótọ́ ọ̀rọ̀ ló ń sọ o. Táwọn àwọn mìíràn lè ní àwọn kan náà fún lówó, kí náà fẹ́ fún mi? Tákàn tí ẹ̀ ló mọ̀ mí, owó kí ni wọ́n fẹ́ fún mi? Ṣé nǹkan tá à ń sọ yìí sónídìí kan fún yàn lówó ká tó sọ ni? Àbá ó dìgbà tó bá tó kẹ́ bíi tiwa káwa tó máa sọ̀rọ̀. Àlẹ́bí kan lé èèyàn márùn-ún, wọ́n lé èèyàn mẹ́rin jàre, èèyàn mẹ́rin nínú àwọn ọmọ tí wọ́n jí kó lọ lóríire. Ẹ wá ní kírú àwọn ẹbí yẹn mọ́ sọ̀rọ̀, ẹ wá ní kírú wa ẹ mọ́ sọ̀rọ̀, ká dákẹ́ bí ìgbà tó yẹ pé everything is normal. A lè dákẹ́ torí tẹni tó dé la rí báyìí, àmọ́ tẹni tó ń bọ̀. Tá a bá kọ̀, tá a bá sọ̀rọ̀ báyìí, ewu ń bẹ lóko Alóńgẹ́, Alóńgẹ́ gan fúnra ẹ̀, ewu ni. Ẹ̀yin èèyàn, ohun tí mo sọ nìyẹn o. Ẹ pè Gbòho, ẹ pè gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà, gbogbo àwọn OPC, gbogbo àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ yẹn, ẹ pè gbogbo wọn jọ, ẹ jẹ́ àjọ kán bá gbogbo wọn ṣèpàdé. Ẹ pín wọn, ẹ̀yin ẹ máa ṣàkóso bíi ẹ̀yin ẹ gbanú gbó yìí lọ, ẹ ṣiṣẹ́ papọ̀. Mélòó làwọn wèrè yìí tí wọ́n fi tó ń fìbọn yọ wá lẹ́nu? Mélòó ni wọ́n? If all of us can come together, a máa lé gbogbo àwọn wèrè yìí jáde kúrò nínú igbó wa. But ẹ ti sọ gbogbo ẹ̀ di politics, politics. If truly tá a bá fẹ́ conquer àwọn ẹranko yìí, a gbọ́dọ̀ gbé politics sẹ́gbẹ́ kan.
Ká involve àwọn èèyàn wa, ẹ fún wọn láṣẹ, ẹ gbẹ̀rún tútù tó dáa lé wọn, ẹ gbélé wọn lọ, ẹ fún wọn lórí ọ̀fẹ́, ẹ kàn make sure wípé ẹ regulate wọn, kí monitoring team tó dáa kó wà, torí àwọn tó lè fẹ́ máa lo opportunity yẹn láti máa ṣiṣẹ́kúṣe. Irú ẹ̀ ò lè máa sí èèyàn ní gbogbo wa, ṣùgbọ́n kíjọba ní kí monitoring whatever tó dáa kó wà, kí wọ́n dẹ̀ regulate wọn, ká dẹ̀ sí kí ọ̀lẹ́ wa àbámọ̀ wo wọn tán Fúlàní tí wọ́n fi wá gbalẹ̀ wa ni. You know the agenda of these people now. Eléyìí ni mo ní kí n sọ. Ẹ̀yin èèyàn wa, bó bá ṣe rí lọ́kàn ti yín, àwọn èrò yín lórí ẹ̀, ẹ fi sí abẹ́ comment section wa. Ẹ̀ bàbá tó ṣe rí mi ẹkú ti mọ̀ wá, àwọn ó gbìyànjú ká máa sọ tiwa, ṣùgbọ́n Ọlọ́run yóò fi iṣẹ́ oníkálukú wa lọ́lọ́run fi dá wa lẹ́jọ́, àtẹni tó yẹ kó ṣe dáadáa tí ò ṣe dáadáa, àtèmi àti gbogbo wa, gbogbo àlọ́lọ́run ó dá lẹ́jọ́. Ṣùgbọ́n àdúrà mi fún gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń pín àwọn ètò yìí fáwọn èèyàn wa kí wọ́n lè rí dáadáa, ni wípé àtàwa àtẹ̀yin a ní lùgbàdì ìṣòro Nàìjíríà láṣẹ Èdùmàrè. Àwọn tó sì ti wà nù ìṣòro yẹn, Ọlọ́run Olódùmarè tó lágbára lórí ohun gbogbo yóò bá wa gbà wọ́n jáde. Ẹ jẹ́ àrà fi mọ́ báyìí. Tá a bá tún rí nǹkan míì, àtúnmọ̀ wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun.